LF Yorùbá TV.
Ẹ má kánjú rárá, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ má ṣèyọnu lórí fídíò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rẹ̀ ń bọ̀ nígbà tó ṣe pọ̀ náà la fi ṣàkórí orí ọ̀rọ̀ fún tàsìkò yìí. Ká mọ̀ wo kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àkókò yìí ṣáájú aragbalúgbú ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn náà. Wọ́n ti lu Sowore lálùkán lápá báyìí o. Iléeṣẹ́ ọlọ́pàá olúùlú ilẹ̀ yìí ti lu ajìjàǹgbara Ọmọyẹlé Sowore, wọ́n ti lù kán lápá lóòrọ̀ kùtùkùtù òní. Wọ́n mọ̀ ti jí kábíyèsí inú ìlú gbé lọ ò lẹ́yìn táwọn ọmọ ogun ilẹ̀ yìí ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ báńdíìtì ní ìpínlẹ̀ Zamfara. Níṣẹ́ ni wọ́n ti ṣekú pa akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ gíga LAUTECH Ògbómọ̀ṣọ́ lásìkò àjọyọ̀ ìparí ẹ̀kọ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Ìlú ńlá kan ló ti ṣe bẹ́ẹ̀ tó ti tú báyìí o ní ìpínlẹ̀ Kwara, tó ti dahoro látàrí ìkọlù àwọn báńdíìtì gbogbogbà èyí tó wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí ló ní ṣókí, òun náà la mú wá fún ti àsìkò yìí. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ oníròyìn yìí. Àtúnkù bí ojú ọjọ́ òṣèré ibi tẹ̀tí láǹfààní láti mọ darapọ̀ mọ́ wa. Ẹjẹ́ àmọ́ ti sọ lójú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà fún tàkókò yìí. Wọ́n ti lu ẹni tó jẹ́ ajìjàǹgbara tó sì jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú AAC lọ́dún 2023, Ọmọyẹlé Sowore náà ti lù kán lápá báyìí látàrí bí ìfàǹfà ṣe bẹ́ sílẹ̀ láàrin òun àti àwọn ọlọ́pàá olúùlú ilẹ̀ yìí ti ṣe Àbújá. Ẹ rántí pé lánàá tí ń ṣe ọjọ́ 6 inú oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí, ó ní Ọmọyẹlé Sowore tó jẹ́ ajìjàǹgbara ni ló ṣe bẹ́ẹ̀ bọ̀wọ̀ fún ìwé ìfiránṣẹ́ peni tí iléeṣẹ́ ọlọ́pàá tí olúùlú ilẹ̀ yìí làbújá látọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, IGP Káyọ̀dé Ẹgbẹ́tòkun, èyí tó kọ sí wípé kó yọjú sí àwọn táwọn fẹ́ bi léèrè àwọn ọ̀rọ̀ kan sí ìkejì. Ní àná òde yìí lọmọyẹlé Sowore ló ṣe bẹ́ẹ̀ pàkítímọ́lẹ̀ tó ń ta àwọn agbẹjọ́rò rẹ̀ pẹ̀lú báàgì léwọ́ kan lọ́wọ́ rẹ̀ àtàwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n lọ sí olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá. Lẹ́yìn rẹ̀ ní ìròyìn jáde wípé Ọmọyẹlé Sowore kò ní láǹfààní láti padà sí ilé mọ́ tí wọ́n fi tì mọ́ àtìmọ́lé àwọn ọlọ́pàá lánàá òde yìí. Bí ìròyìn ṣe wá ń tẹ̀ wá lọ́wọ́ lóòrọ̀ òní ní nǹkan dédé aago 6 ìdájí òní wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé pé wọ́n fẹ́ gbé Ọmọyẹlé Sowore kúrò ní Force Intelligence Department, FID, tí ń bẹ ní olúìlú yìí Àbújá lọ sí ibi tí wọn kò fi ìròyìn rẹ̀ tí wọn ò fi léde. Níbi tán ti ní Ọmọyẹlé Sowore ó ṣe ní àlàyé wípé òun ò lè lọ́bi kankan àfi tí àwọn agbẹjọ́rò òun tán bá péjú pésẹ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá yìí. Lẹ́yìn tí ọ̀rọ̀ náà di fanfa, níṣẹ́ náà ṣe ní àlàyé pé àwọn ọlọ́pàá mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ òní wọ́n bẹ̀rẹ̀ sí ní lu Ọmọyẹlé Sowore, lẹ́yìn tí wọ́n sọ dímọ̀ wípé ẹni tó jẹ́ ọlọ́pàá DCP Akin Fakorede, ètò ń ṣiṣẹ́ lábẹ́ ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí Múyìwá Adéjọbí, òun ló ṣáájú àwọn ọlọ́pàá mẹ́jẹ̀ẹ̀jọ ọ̀hún bẹ́ẹ̀ sì lu Ọmọyẹlé Sowore títí tí ó fi ṣe bẹ́ẹ̀ tó fi dá lápá. Wáyé o, àìtí mọ̀ nǹkan tí yóò tún ṣẹlẹ̀ o, àmọ́ gbẹ̀yìn débẹ̀ bí ròyìn bá tún ṣe bẹ́ẹ̀ tó bá ti ń kàn án. Wọ́n máa ti ṣe bẹ́ẹ̀ palẹ̀ ẹni tó jẹ́ olórí ìlú tá a lè pè ní kábíyèsí ti ilẹ̀ Sàǹfàrà tí wọ́n ti jí gbé wọgbó lọ báyìí lẹ́yìn táwọn ọmọ ogun ilẹ̀ yìí ṣe ìkọlù sáwọn báńdíìtì ní ìpínlẹ̀ ọ̀hún. Lọ́rọ̀ yìí láti mú ìròyìn kan wá ṣáájú àkókò yìí níbi tá a ti ṣe ní àlàyé pé ikọ̀ ọmọ ogun ojú òfurufú náà ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí àgbáríjọ àwọn báńdíìtì lásìkò tá náà ń ṣe ìgbéyàwó ní inú igbó ní ìlú tó pè ní Yankuzo ní ìjọba ìbílẹ̀ Sàfẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Zamfara. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ tí ọ̀gọ̀rọ̀ àwọn oníṣẹ́ láabi báńdíìtì náà sì gbẹ́kúrú jẹ lọ́wọ́ ẹbọra, níṣẹ́ náà ní ìbẹ̀rùbojo ó wọ ọkàn àyà àwọn ènìyàn nù ìlú náà tí wọ́n kálukú sì ń pa kìtìmọ́lẹ̀ láti sá àsálà fún ẹ̀mí rẹ̀, látàrí pé wọ́n ní àwọn nígbàgbọ́ wípé àwọn oníṣẹ́ láabi báńdíìtì ọ̀hún wọ́n padà wá sọsẹ́. Ibẹ̀ náà ló wá mú kí ẹni tó jẹ́ olórí inú ìlú Yakuzo tá a sì lè pè ní emir tiwọn, èyí tí Yorùbá pè ní kábíyèsí, tí wọ́n ṣe bẹ́ẹ̀ èyí tó pe orúkọ rẹ̀ ní Alhaji Babangida Kógò, lónà ṣe bẹ́ẹ̀ palẹ̀ kìtìmọ́lẹ̀ pẹ̀lú àwọn ènìyàn 10 kan ní ojú òpópónà Mararaba. Ó ní wọ́n ti fi páńpẹ́, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbé ẹni tó jẹ́ olórí ìlú ọ̀hún lásìkò tó náà sàsálà fún ẹ̀mí rẹ̀, tí wọ́n sì yọ̀ǹda àwọn 10 tó kù. Báyìí wọ́n ti gbé Alhaji Babangida Kogo tó jẹ́ olórí ìlú Yankuzo wọ inú igbó tẹnikẹ́ni kò tí mọ Ibi tí ó fi orí mù sí báyìí lọ́wọ́lọ́wọ́ lásìkò tá a fi ń kórè jọ níṣẹ́ náà ní inú ìlú Yakuzo yìí ó ti di ahoro látàrí bóńkálùkù ṣe ń ṣe bẹ́ẹ̀ sàsálà fún ẹ̀mí rẹ̀. Ó dá ẹja máa wo ti ilẹ̀ káàrọ̀ òjìrè nílùú Ògbómọ̀ṣọ́. Ó ní ìṣẹ̀lẹ̀ láabi eléyìí ti wáyé o. Ní ṣe náà ti yìnbọn pa ẹni tó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ gíga LAUTECH Ògbómọ̀ṣọ́ lásìkò àjọyọ̀ ìparí ẹ̀kọ́ èyí tí wọ́n ń ṣe lọ́wọ́. Akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ gíga ti LAUTECH yàn Babalọ́lá Marvelous Ìṣọ̀lá Ládòkè Akíntọ́lá University of Technology tí ń bẹ ní ìlú Ògbómọ̀ṣọ́ lánàá tí ń ṣe ọjọ́ 6 oṣù kẹjọ ní nǹkan bí dédé aago 5:30, aago 5 rọ̀lẹ́ ó kọjá ìṣẹ́jú 38 ní ìṣẹ̀lẹ̀ náà ni ó ṣẹlẹ̀, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé wípé akẹ́kọ̀ọ́ ọ̀hún ó ní wọ́n jọ ń ṣe àjọyọ̀ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ yìnbọn lù ú lójijì látòrí ọ̀kadà níbi tí wọ́n ti jọ ń ṣe àjọyọ̀ ọ̀hún. Aláǹfààní láti bá fídíò rẹ̀ pàdé, ṣùgbọ́n ìkànnì YouTube kò lè fààyè sílẹ̀ fún wa láti ṣe àfihàn rẹ̀ torí wípé yóò fi òfin dè wá. Fún ìdí èyí ló jẹ́ ká mú fọ́nrán rẹ̀ jáde ká mọ̀ ṣe àfihàn rẹ̀ fún ìtẹ̀jẹ́ olólùfẹ́ wa. Àtọrọ àforíjì wípé àláǹfààní láti gbé fídíò náà wọlé báyìí o. Níṣe ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí, bẹ́ẹ̀ náà sì ti fi páńpẹ́ òfin gbé àwọn 16 tí wọ́n ní wọ́n jẹ́ afurasí tọ́mọ̀ nípa ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n ti gbé òkú arákùnrin náà lọ sí ilé ìgbókùúpamọ́sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìlú ńlá tó jẹ́ gbajúmọ̀ ní ìpínlẹ̀ Kwara ló ti di ahoro látàrí ìkọlù àwọn báńdíìtì gbogbogbà tó ń wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Ìlú kan tó jẹ́ gbajúmọ̀ tó sì tóbi ní ìpínlẹ̀ Kwara tó pe orúkọ rẹ̀ ní Gànmú Àìlérì ní ìtòsí Bàbá Ńlá tí ń ṣe ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, ó ní ìlú náà mà ti pa sófo báyìí látàrí ìkọlùkọgbà àwọn Fúlàní darandaran àti àwọn oníṣẹ́ láabi èyí tí wọ́n jẹ́ agbébọn tó ń da kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Kwara tó ń dà láàmú. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní àwọn olùgbé inú ìlú táwọn ṣe àfihàn fídíò rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ fún yín lẹ́yìn tá a bá ṣe bẹ́ẹ̀ sẹ́ni wọ́n á dédé síbí lórí ìròyìn tàsìkò yìí. Ó ní wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn ènìyàn náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi ilé wọn sílẹ̀ látàrí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi báńdíìtì agbébọn tí wọ́n ń ṣe ìkọlù sí àwọn ènìyàn. Látìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ń ṣẹlẹ̀, ó ní kò ti sí ẹyẹ àbí ewúrẹ́ lásán nínú ìlú. Àwọn agbófinró tó ṣe àbẹ̀wò sínú ìlú ọ̀hún ní àná òde yìí náà jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé ìlú náà bó ṣe tóbi tó, bó ṣe lajú tó, bó tún ṣe gbajúmọ̀ tó, kò sí ẹyẹ kan nínú rẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti wá ń jáde lójú òpó ayélujára wípé níṣe ni ìṣèjọba ìpínlẹ̀ Kwara náà fọwọ́ rẹ̀ mú ètò ààbò àwọn olùgbé agbègbè náà. Ní ṣe àfihàn fídíò rẹ̀ láti ọ̀dọ̀ ọlọ́wọ́ ìdánwà. Bẹ́ẹ̀ náà bá ṣe wá wò tán, ojú ìwòye yín, ẹ jájọ dá sí i nínú comment section. Kò ní jù báyìí lọ fún ti àsìkò yìí ní ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣe. Ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ̀kú àìbínú. Tẹ́ ẹ báyìí tí subscribe, ẹ gbìyànjú kẹ́ bá wa ṣe lẹ́yẹ òsọ̀kà, ẹ bá wa like, ẹ bá wa comment, ẹ bá wa share. Èdùmàrè yóò sì bá wa pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Àyànfẹ́ Elédùmarè òun ló kójọ tó tún mú wá sójú mọ́ yín fún ti àsìkò yìí. Èmi ní màá wá o, ẹ̀yin náà ní sì máa bá. Ó dàbọ̀.
God help o. Burden the village. Everybody now. No, it's obvious. It's obvious. And the houses here, they are not irú ilé ìsìn.
Mélòó ni wọ́n fẹ́ kádà?
What can we do? What can we do? Nobody to come
Nígbà tó ní àti wá wà.
No single human being.
See everywhere. This thing is too much.
For your own village man. Wapit.
Nobody. Out there and one dog. And one dog there.
Ẹ dákun, ẹni tó ń bá wa yọ ẹjọ́.
Look, eh? Abla. Baby. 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 Baby.
ALF Yorùbá TV.